Hébérù orí 9. Ǹjẹ́ májẹ̀mú ìṣáájú pàápàá pẹ̀lú ní ìlànà ìsìn àti ibi mímọ́ ti ayé yìí, nítorí pé a pa àgọ́ kan, èyí tí ìṣáájú, nínú èyí tí ọ̀pá fìtílà àti tábìlì àti àkàrà ìfihàn gbé wà, èyí tí à ń pè ní ibi mímọ́. Àti lẹ́yìn aṣọ ìkélé kejì, òun ni àgọ́ tí à ń pè ní ibi mímọ́ jùlọ, tí ó ní àwo tùràrí wúrà àti àpótí májẹ̀mú tí a fi wúrà bò yíká, nínú èyí tí ìkòkò wúrà tí ó ní mánà gbé wà, àti ọ̀pá Árónì tí ó rúdìí, àti àwọn wàláà májẹ̀mú. Àti lórí rẹ̀ ni àwọn kérúbù ògo tí ó ṣíji bo ìtẹ́ àánú, èyí tí a kò lè sọ̀rọ̀ rẹ̀ nísinsìnyí lọ́kọ̀ọ̀kan. Ǹjẹ́ nígbà tí a ti ṣe ètò nǹkan wọ̀nyí báyìí, àwọn àlùfáà a máa lọ nígbàkúgbà sínú àgọ́ èkínní, wọn a máa ṣe iṣẹ́ ìsìn. Ṣùgbọ́n sínú èkejì ni olórí àlùfáà nìkan í máa ń lọ lẹ́ẹ̀kan ṣoṣo lé ọdún, kì í ṣe lí àìsí ẹ̀jẹ̀ tí òun fi rúbọ fún ara rẹ̀ ná àti fún ìṣìnà àwọn ènìyàn. Ẹ̀mí Mímọ́ ń tọ́ka èyí pé a kò tí ì ṣí ọ̀nà ibi mímọ́ sílẹ̀ níwọ̀n ìgbà tí àgọ́ ìkíní bá dúró, èyí tí í ṣe àpẹẹrẹ fún ìgbà ìsinsìnyí, gẹ́gẹ́ bí èyí tí a ń mú ẹ̀bùn àti ẹbọ wá, tí kò lè mú olùsìn di pípé ní ti ohun ti ẹ̀rí ọkàn, èyí tí ó wà nínú ohun jíjẹ àti ohun mímu, àti onírúurú ìwẹ̀ tí í ṣe ìlànà ti ara nìkan tí a fi lélẹ̀ títí fi di ìgbà àtúnṣe. Ṣùgbọ́n nígbà tí Kristi dé bí olórí àlùfáà àwọn ohun rere tí ń bọ̀, nípasẹ̀ àgọ́ tí ó tóbi tí ó sì pé ju ti ìṣáájú, èyí tí a kò fi ọwọ́ pa, èyí nì tí kì í ṣe ti ẹ̀dá yìí, bẹ́ẹ̀ ni kì í ṣe nípasẹ̀ ẹ̀jẹ̀ ewúrẹ́ àti ọmọ màlúù, ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ òun tìkálára rẹ̀, ó wọ ibi mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn tí ó ti rí ìdáǹdè àìnípẹ̀kun gbà fún wa. Nítorí bí ẹ̀jẹ̀ akọ màlúù àti ewúrẹ́ tí a fi ń wọ́n àwọn tí ó sọ di àìmọ́ bá ń sọni di mímọ́ fún ìwẹ̀nùmọ́ ara, mélòó mélòó li ẹ̀jẹ̀ Kristi ẹni nípa ẹ̀mí ayérayé tí ó fi ara rẹ̀ rúbọ sí Ọlọ́run lé àìní àbàwọ́n yóò wẹ ẹ̀rí ọkàn yín mọ́ kúrò nínú òkú iṣẹ́ láti sin Ọlọ́run alààyè. Àti nítorí èyí li ó ṣe jẹ́ alárinà májẹ̀mú titun, pé bí ikú ti ń bẹ fún ìdáǹdè àwọn ìrékọjá tí ó ti wà lábẹ́ májẹ̀mú ìṣáájú, kí àwọn tí a ti pè lè rí ìlérí ogún àìnípẹ̀kun gbà. Nítorí níbi tí ìwé ogún bá gbé wà, ikú ẹni tí ó ṣe é kò lè ṣe àìsí pẹ̀lú. Nítorí ìwé ogún lé agbára lẹ́yìn ìgbà tí ènìyàn bá kú, nítorí kò lí agbára rárá nígbà tí ẹni tí ó ṣe é bá ń bẹ láàyè. Nítorí náà li a kò ṣe ya májẹ̀mú ìṣáájú pàápàá sí mímọ́ láìsí ẹ̀jẹ̀. Nítorí nígbà tí Mósè ti sọ gbogbo àṣẹ fún gbogbo àwọn ènìyàn gẹ́gẹ́ bí òfin, ó mú ẹ̀jẹ̀ ọmọ màlúù àti ti ewúrẹ́ pẹ̀lú omi àti òwú òdòdó àti ewé hisópù, ó sì fi wọ́n àti ìwé pàápàá àti gbogbo ènìyàn, wí pé, èyí li ẹ̀jẹ̀ májẹ̀mú tí Ọlọ́run pa láṣẹ fún yín. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ li ó sì fi ẹ̀jẹ̀ wọ́n àgọ́ àti gbogbo ohun èlò ìsìn. Ó sì fẹ́rẹ̀ jẹ́ ohun gbogbo li a fi ẹ̀jẹ̀ wẹ̀nù, gẹ́gẹ́ bí òfin, àti láìsí ìtàjẹ̀sílẹ̀ kò sí ìdáríjì. Nítorí náà a kò lè ṣàì fi ìwọ̀nyí wẹ àwọn àpẹẹrẹ ohun tí ń bẹ lọ́run mọ́.
Ṣùgbọ́n ó yẹ kí a fi ẹbọ tí ó sàn ju ìwọ̀nyí lọ wẹ àwọn ohun ọ̀run pàápàá mọ́. Nítorí Kristi kò wọ ibi mímọ́ tí a fi ọwọ́ ṣe lọ tí í ṣe àpẹẹrẹ ti òtítọ́, ṣùgbọ́n ó lọ sí ọ̀run pàápàá nísinsìnyí láti farahàn ní iwájú Ọlọ́run fún wa. Kì í sì í ṣe pé kí ó lè máa fi ara rẹ̀ rúbọ nígbàkúgbà bí olórí àlùfáà ti máa ń wọ inú ibi mímọ́ lọ lí ọdọọdún tí òun ti ẹ̀jẹ̀ tí kì í ṣe tirẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, òun kì bá ṣàì máa jìyà nígbàkúgbà láti ìpilẹ̀ṣẹ̀ ayé. Ṣùgbọ́n nísinsìnyí li ó fi ara rẹ̀ hàn lẹ́ẹ̀kan ṣoṣo lí òpin ayé láti mú ẹ̀ṣẹ̀ kúrò nípa ẹbọ ara rẹ̀. Níwọ̀n bí a sì ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, ṣùgbọ́n lẹ́yìn èyí ìdájọ́, bẹ́ẹ̀ ni Kristi pẹ̀lú lẹ́yìn tí a ti fi rúbọ lẹ́ẹ̀kan ṣoṣo láti ru ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀, yóò farahàn nígbà kejì láìsí ẹ̀ṣẹ̀ fún àwọn tí ń wo ọ̀nà rẹ̀ fún ìgbàlà.